Rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ẹ sọ fún Kúdí kó tẹpá mọ́ṣẹ́ kí Kúdí lè ní Kúdí lọ́wọ́. Òbí tó bímọ tí wọ́n sọ ọmọ wọn ní Owólabí, kí wọ́n má ṣe sọ pé iṣẹ́ ṣíṣe kì í ṣọ̀ranyàn mọ́. Bí wọ́n bá sì sọ pé àwọn kò ṣiṣẹ́ mọ́, ẹ má jà wọ́n níyàn. Ṣé ọyẹ́ ni yóò kìlọ̀ faláṣọ péńpé? Àṣegúnlówó orúkọ olórúkọ, orí òrù ẹnu òjẹ ń lòfin tó gbé ilé ayé ró. Nínú ìgbìyànjú ẹ̀dá lọ́lọ́run bùkún. Bá a bá forípò títí débi pé irun orí wa tulá nígbẹ̀yìngbẹ̀yìn, orí ọ̀hún ṣì ń padà bọ̀ wá dé adé dẹ yinrinyinrin. Ó ti jìyà rí ló ń dùn láti gbọ́, ó ti lọ́rọ̀ rí, ó ti lówó rí, kò ní jẹ́ tiwa. Ojú ń tó níròyìn, ìròyìn ńlójú ń tó ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Akíwa kú ojúmọ́, akíwa kú ojúmọ́, akíwa kú ojúmọmọ ló tún fẹ̀. Ọ̀dẹ̀ òdùnbí lágbára Ọlọ́run dandan ni, ṣé dandan ìta ìdán òkèlè wa kàṣà ìpọ́ndùndẹ̀ fọ́bẹ́ àdídùn. Akíwa káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun yínrínyínrín, ọ̀sẹ̀ ọ̀ṣàrà tí Olódùmarè tó ṣẹ̀já nálọ̀ ní ara rẹ̀. Òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ́ àdídùn. Ojú ń tó níròyìn, ìròyìn ńlójú ń tó ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Kátàrí kókó sóde láì fàkókò ṣòfò, gẹ́gẹ́ bí akúkú ti mọ̀ pé kókó kòkó kókó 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 làkọ́ máa taari sóde. Kókó àkọ́kọ́ rèé bá a ṣe bá pàdé nínú ìwé ìròyìn Authority tó ń sọ̀rọ̀ pé pẹ̀lú àṣẹ tó jáde láti ilé ẹjọ́, síbẹ̀síbẹ̀ náà Wike ó sì tún pàṣẹ o pé kí wọ́n lọ da ilé kan wó tó jẹ́ ilé ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà tí wọ́n ń kọ́ lọ lọ́wọ́lọ́wọ́ lágbègbè Maitama nígboro Àbújá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Authority tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ ò wípé Tinubu ń ní ààrẹ tó gbójúgbáyà jùlọ nílẹ̀ Nàìjíríà, kódà ọkùnrin làdá, mo kì í mo kì í, kódà mo kọrin kì í. Olúwo ti ìlú Ìwó, ìyẹn Ọba Àkànbí ló sọ léyìí. Kí ló dé? Kí ni bàbá rí tí wọ́n fi sọ léyìí? Ẹ gbọ́ bákòókò bá tó nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí tó sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ ṣàtìlẹ́yìn fún mi lákòókò tí mo la àwọn ìpèníjà kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé, ní pàtàkì ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ha, mo kí yín, mo kì yín, mo lù ìlọ́gbọ̀ ẹnu pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́lọpẹ́ èjìká tí ò jẹ́ kẹ́wò jábọ̀, ọpẹ́lọpẹ́ bàbá rere tó bí ni lọ́mọ. Mo ti gba òmìnira mi padà nílẹ̀ Bẹ̀nẹ̀, láìpẹ́ láì jìnnà mo máa wọ̀lú Nàìjíríà padà. Kódà ètò ìsìnkú ìyá mi, kì í ṣe Ọládòkè Adéolú, mo sì ní ìyá, ó máa tó bẹ̀rẹ̀ láìpẹ́. Kódà bí ètò ẹ̀ bó ṣe máa jẹ́ lóní ní ṣísẹ̀ntẹ̀lé, gbogbo ẹ̀ ni mo máa fi léde. Gbogbo yín la pè, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Sunday Ìgbòho, ìyẹn Ìgbòho òòṣà olóńsọ eléyìí nínú ìwé ìròyìn Premium Times tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch tó sọ wípé ní ìpínlẹ̀ Èkìtì, ilé ẹjọ́ kan ó fi ọkùnrin kan sínú ìgbèkùn látàrí pé ó jẹ nìkan ní olè owó, ó sì tún gbìyànjú láti pẹni ọ̀hún. Ẹni tí ó fẹ́ pa yìí ló jẹ́ ajórinmọ́rin, ìyẹn wẹ́dà. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí kò jẹ́ kí ẹ̀mí bàbá yìí kó bọ̀ o. Ṣùgbọ́n ní báyìí, ṣé ẹni bá bímọ ọ̀ràn ní pọ̀n ọ̀daràn yìí ó ti wà nínú ìgbèkùn àwọn ilé àtúnwàṣe ẹ̀dá, ìyẹn ọgbà ẹ̀wọ̀n. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch Tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà ni o, tó ń sọ pé ní ìpínlẹ̀ Gombe, àwọn ọmọ èṣù, àwọn ọmọ wà, àwọn ọmọ Kàsáńgà, àwọn ọmọ àlùsì, wọ́n jí àwọn èèyàn gbé o. Bákan náà ni wọ́n tún ṣe àwọn èèyàn, wọ́n ṣe wọ́n ní ṣùtá. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ ò ní pé ní ìpínlẹ̀ Taraba, èyí wọ́n tún jí àwọn èèyàn méjì gbé. Ọjọ́ gbogbo bí ogun, ìgbà wo la fẹ́ bọ́ nínú ogun òun ọ̀tẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà? Kólúwa kó ṣàánú wa. Ẹ gbọ́ bí àkókò bá tó. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí náà o, gẹ́gẹ́ bí a ti bá pàdé nínú ìwé ìròyìn Premium Times tó ń sọ wípé ní ìpínlẹ̀ Zamfara, àwọn agbébọn o, wọ́n pa àwọn èèyàn 10, ogun wọ̀lú, wọ́n tún jí àwọn èèyàn gbé lọ o. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Premium Times tó jáde fún ti òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì kókó nílẹ̀, ìyẹn kókó kòkó kókó tó ń sọ ò wípé ní ìpínlẹ̀ Edo, olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ó rọ́wọ́ tó bàbá kan o. Ọlọ́run má jẹ́ ká ní bàbá burúkú o. Bàbá yìí ó sì já àbálẹ̀ ọmọ bíbí inú rẹ̀, ọmọ ọdún 7. Ọ̀rọ̀ burúkú gbà ní ọ̀rọ̀ yìí. Ìwé ìròyìn The Punch ló sì taari ìròyìn yẹn sí òde ní àárọ̀ òní. Láti bí báyìí ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kó nọ́mú tá ń tà. Lẹ́yìn náà a ó wá wọnú kùnkùndùn ìròyìn lóníṣànsán. Ṣùgbọ́n bí a ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà pé ẹ má gbàgbé, ẹ gbé ìpolówó ọjà yín wá kí ẹ bá wa dòwò pọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ṣé ọpẹ́lọpẹ́ èjìká tí ò jẹ́ kẹ́ wò jábọ́, ọpẹ́lọpẹ́ yín o lára wa, torí pé bí bá a ṣe bá náà mú àṣeéṣe, bí bá a là bá sọ pé òun ò là, gbogbo akitiyan bá a ṣe òfurufú jágádò ni o. Àmọ́ rírì yín o, ṣùgbọ́n kí àjọṣepọ̀ wa kó bá a tún lè jẹ́ eléyìí tí yóò mú èrè rẹpẹtẹ fún yín, ẹgbẹ́ ìpolówó ọjà yín wá. Ṣé dọ̀wọ́ báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́, ẹ ó rí i pé ìkànnì tiwa ó lapọ́njá káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Ẹ jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà. Lẹ́yìn náà a ó wà wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú ní lórúkọ tèmi. Èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́jọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. À ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Dùndún bàbá àwọn ìlú tuntun gbòde kan.
Níbi tí mo ti mú àkòrí eléyìí àbí ìròyìn eléyìí ó jàre, níbi tí a ti sọ wípé aláyàkókò nàkí làá fi jẹ balógun lọ́tàlẹ́tù ń làá fi jẹ kàkàǹfò. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé Olúwo ti ilẹ̀ Ìwó, ìyẹn Ọba Abdulrasheed Àkànbí, ó ti ṣàpèjúwe ààrẹ wa nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ààrẹ Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó gbajúgbajà ní pàtàkì, ẹni tí ó lágbára tó sì láyà. Ó ní eléyìí rí bẹ́ẹ̀ o níbi ààrẹ Tinubu bó ṣe láyà níbi ó ṣe ṣe ìkéde lákòókò tí wọ́n ń ṣe ìbúra fún un lẹ́yìn tó di ààrẹ nílẹ̀ Nàìjíríà. Ó ní tá a bá wò dáadáa, ààrẹ Tinubu yìí ló jẹ́ ààrẹ tó gbójúgbáyà jùlọ ní gbogbo àwọn ààrẹ tí a ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi ó ṣe kéde yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo bẹtiró. Bákan náà ló tún kàn sí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n so gbá nídìí àwọn gómìnà káàkiri àwọn ìpínlẹ̀ o, nítorí pé owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n fún wọn lóṣooṣù ó ti tún gbé pẹ́ẹ́lí sí ju eléyìí tí wọ́n fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ. Ó ní ní báyìí kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láwọn ìpínlẹ̀ káàkiri kí wọ́n máa tan pinpin àwọn gómìnà wọn o níbi wọ́n ṣe ṣe àmúlò owó yìí fún àwọn iṣẹ́ kànrìnkànrìn, iṣẹ́ àkànṣe tí kò wá àwọn ṣe ní ìpínlẹ̀ tí oníkálukú wọn dì mú. Nínú ọ̀rọ̀ tó fi léde ní àná fún àwọn oníròyìn nílùú Òṣogbo, ó rọ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n túbọ̀ ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu nínú ètò ìṣèjọba rẹ̀, nítorí pé èrò rere àti èròǹgbà tí ó kún fọ́fọ́fọ́ tó dọ̀ṣọ̀ fún àwọn ohun tí ó dára ni ó wà lọ́kàn ààrẹ Bọ́lá Tinubu. Bákan náà ó jẹ́ kó di mọ̀ pé ní báyìí ohun tí a nílò ní lọ́wọ́lọ́wọ́ báyìí ní láti ṣàtìlẹ́yìn fún Tinubu nínú ètò ìṣèjọba rẹ̀ lójúnà láti rí i pé gbogbo àwọn èròǹgbà rere tó ní fún orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó bàa lè wá sí ìmúṣẹ o. Ó ní tí a bá lè fara dà á, ó ní gbogbo rẹ̀ ni yóò bọ́ sójú rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń fẹ́ o. Bákan náà ni ó jẹ́ kó mọ̀ pé lótìtọ́ àti lódodo ni à ń kojú àwọn ìpèníjà lọ́lọ́kan òjọ̀kan tí kò sì báradé. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, lẹ́yìn òkùnkùn bérémù bérémù, ìmọ́lẹ̀ ń bọ̀ wá tàn. Lẹ́yìn wàhálà òun rògbòdìyàn, ìsinmi òun ìfọ̀kànbalẹ̀ ti dé o. Ó ní kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n lọ fọkànbalẹ̀ nítorí pé ìgbádùn ti dé tán fún gbogbo mùtúmùwà. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà mo mú ìròyìn mìíràn o tó ń sọ ò wípé alákòóso fún olú ilẹ̀ Nàìjíríà ní ìlú Àbújá, ìyẹn ìlú Àbújá, ìyẹn Nyesom Wike, ó ti pàṣẹ láti lọ wó ilé jọ̀rànjọ̀ràn kan tó jẹ́ ilé ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà tí wọ́n fi owó kọ́ ò léyìí tí kò jìnnà sí ilé ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ààrẹ nílùú Àbújá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Bọ́lá Tinubu, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà. Ilé náà ló jẹ́ ti iléeṣẹ́ kan tí wọ́n ń porúkọ iléeṣẹ́ náà ní Soda Nigeria Limited, ní èyí tí kò jìnnà sí agbègbè kan tí wọ́n ti yà sọ́tọ̀ láti kọ́ ibùdó òun ilé tí wọ́n yóò máa fi ṣe ohun tó ní ṣe pẹ̀lú owó orí nílẹ̀ Nàìjíríà léyìí tó wà lágbègbè Maitama nílùú Àbújá o. Wàhálà lórí ilẹ̀ yìí ló ti wà láti ọdún tó kọjá, ní pàtàkì láti ọjọ́ 4 oṣù kẹwàá lọ́dún tó kọjá, ìyẹn ọdún 2022, lákòókò tí ẹni tó jẹ́ alákòóso fún ìlú Àbújá nígbà náà, ìyẹn Malam Mohammed Bello, àti àwọn òṣìṣẹ́ àjọ tó mójútó ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olúlu ilẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe ń bára wọn fa wàhálà òun rògbòdìyàn nípa awolé àwọlé lákòókò náà. Bello ó pàṣẹ ò wípé kí wọ́n lọ gbé ilé náà tìpa, àti pé lákòókò náà ó tún pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kọ́lékọ́lé àti agbaṣẹ́ṣe tó wà níbẹ̀ tí wọ́n bá iṣẹ́ náà lọ lákòókò náà, ó ní kí wọ́n lọ lé gbogbo wọn jáde o, kí wọ́n sì ṣá ilé náà, kí wọ́n ṣá ní àgádágodo, àti pé kí àwọn ọlọ́pàá kí wọ́n gẹ̀gùn síbẹ̀ láti máa ṣọ́ ẹnikẹ́ni tó lè fẹ́ ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná wọ ilé náà. Ṣùgbọ́n ní báyìí wàhálà míì ti tún wá bẹ̀rẹ̀ báyìí níbi ẹni tó jẹ́ alákòóso olúùlú ilẹ̀ Nàìjíríà, ìyẹn Nyesom Wike, bí ó ṣe pàṣẹ pé Àníṣe dandan lá ni eléyìí, wíwó ni ó gbọ́dọ̀ jẹ́. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán. Ṣùgbọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀, ẹ jẹ́ ká náà mú ìwé ìròyìn Authority tó jáde fún ti òní. Bákan náà, mo tún mú ìròyìn eléyìí tó ń sọ wípé okú ewu, okú àjàbọ́, okú jíjáwé olúborí, ṣé ewu iná kìí pàwòdì? Ẹni tó bá máa ròyìn ogun, ẹ̀mí ẹ̀ òkùnkùn ní bógun lọ o. Adá fún ìròyìn níbi tí a ti kà pé ẹnìkan tó ń léwájú fún ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá yẹn, Sunday Adéyẹmọ, tí àwọn èèyàn tún mọ̀ sí Sunday Igboho Òòṣà, ó ti ṣàlàyé báyìí o wípé nígbẹ̀yìngbẹ̀yìn òun ti gba òmìnira ara tòun padà báyìí ní orílẹ̀-èdè olómìnira Benin ní fún odidi ọdún 2 tí Sunday Igboho tó ti wà nínú ìgbèkùn. Ní báyìí, ó ní nígbẹ̀yìngbẹ̀yìn kí àwọn èèyàn kí wọ́n bóun yọ̀ o, nítorí pé òun ti gba òmìnira ara tòun padà báyìí. Nínú fọ́nrán móhùnmáwòrán kan tó jáde lánàá, Ìgbòho Òòṣà ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn rẹ̀ ò níbi wọ́n ṣe dúró tì í lákòókò tó ń dojúkọ àwọn ìpèníjà òun ìṣòro lọ́lọ́kan òjọ̀kan lákòókò tí ó ṣe fíṣán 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 nínú àwọn wàhálà náà. Ó ní ní báyìí òun mọ rírì gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún òun ò lè ṣe wọn kò dá òun lákòókò ìpọ́njú yìí. Ó ní ní báyìí òun ti ṣetán o láti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé o. Ó ní gbogbo ètò tó yẹ ni òun ti ṣe tó ní ṣe pẹ̀lú òfin léyìí tí wọ́n là kalẹ̀ fún òun láti lè jẹ́ kí òun ní òmìnira ara tòun o. Ó ní láìpẹ́ láìjìnà òun máa wọ ilẹ̀ Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé o. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, ní pàtàkì àwọn ọmọ Yorùbá àtàtà nílẹ̀ Nàìjíríà àtàwọn ilé tó wà káàkiri gbogbo àgbáyé lè tí wọ́n dúró ti òun gírígírí fún àkókò tí òun là kọjá nígbà náà o. Bákan náà ló tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pàtàkì pàtàkì. Ó ní òun mọ ribiribi àti ipa tí wọ́n kó lákòókò tí òun wà nínú ìgbèkùn. Ó ní ní pàtàkì òun dúpẹ́ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, òun dúpẹ́ lọ́wọ́ Wọlé Ṣóyínká, òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ nílẹ̀ Nàìjíríà nígbà kan, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní ọpẹ́lọpẹ́ èjìká tí ó jẹ́ kẹ́wò jábọ́, ọpẹ́lọpẹ́ bàbá rere tó bí ní lọ́mọ. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ènìyàn kànrìnkànrìn, àwọn èèyàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yìí tí wọ́n dúró ti òun o, àti ìgbésẹ̀ akin òun àgbọ̀nrín tí wọ́n gbé kí òun bá lè gba òmìnira ara tó ń padà. Bákan náà ló tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kí i fún bí ó ṣe pàdánù ìyá rẹ̀. Ó ní ìyá tòun sì wà ní ilé ìgbókùpamọ́sí o, nítorí pé òun ti sọ wípé kí wọ́n ṣe ìyá tòun, kí wọ́n ṣe lọ́jọ̀ sí ilé ìgbókùpamọ́sí nígbà tí òun máa fi wọ ìlú Nàìjíríà láti wá sin ìyá tòun ní òkú ẹ̀yẹ o. Ó ní òun mọ rírì gbogbo àwọn èèyàn tí wọ́n dúró ti òun o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ. Ìròyìn yẹn ló ń sọ pé ewu náà yìí pàwùdì àwùdì òkú ewu. Ìwé ìròyìn Premium Times ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Mo tún mú ìròyìn eléyìí tó ń sọ ò wípé ilé ẹjọ́ májísrèètì kan ò tó wà nílùú Adó Èkìtì ó ti fi ọ̀daràn kan sínú ọgbà ẹ̀wọ̀n látàrí bó ṣe ń gbìyànjú láti pa ọkùnrin kan ò tó jẹ́ òṣìṣẹ́ jórinmọ́rin, ìyẹn wẹ́dà. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn, ọ̀daràn yìí ni wọ́n ń porúkọ rẹ̀ ní Òjó Alùfẹ́, ṣùgbọ́n òun olùfẹ́ tó jẹ́ pé ìfẹ́ kú ni ó ń lò sí ọmọlàkejì rẹ̀. Ẹni tí wọ́n mú yìí ló jẹ́ ẹni ọdún 28 o. Bí a ti kà á, ṣe ló dìhà mọ́ra lọ bá ọkùnrin yìí tó sì ṣe ọkùnrin yìí tó ṣe ní ìṣekúṣe bíi kókó bíi kókó. Ìròyìn jẹ́ kó dimọ̀ pé ó gba ẹgbẹ̀rún lọ́nà 90, ìyẹn ₦190,000, lọ́wọ́ bàbá kan tí wọ́n porúkọ bàbá náà ní David Ọmọlẹ́yẹ tó jẹ́ ẹni ọdún 78, ìyẹn 68 years. Lẹ́yìn náà ló tún fẹ́ pa bàbá oní bàbá yìí. Ọkùnrin wẹ́dà yìí ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní lójijì ní ọ̀daràn yìí ló dé Tó ó mú irin gìrìwò kan nílẹ̀ tó wà ní ibi iṣẹ́ tòun o, tí ó sì ń dààbò òun ní èjìká, ọrùn, orí, ẹ̀gbẹ́, ní gbogbo ara o. Ó ní kódà nígbà tó dójú ẹ̀, òun ò mọ̀ yálà ayé lòun wà ní tàbí ọ̀run ni, òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ènìyàn tí wọ́n ṣùgbà tòun o. Ó ní gbogbo ìgbà tí wọ́n ń gbé òun lọ sí ilé ìwòsàn yìí, ó ní òun ò mọ nǹkan kan mọ́ nítorí pé ọ̀nà tòun ti jìn. Ó ní nígbà tí wọ́n dé ilé ìwòsàn tí wọ́n ṣètọ́jú tòun, tí ara tòun padà bọ̀ sípò, ó ní nígbà tí iye tòun tó ṣẹ̀ ń sọ díẹ̀díẹ̀ ni òun rí pé ìjàmbá ńlá ti ṣe òun níbi ọkùnrin burúkú yìí, níbi ó ti fi irin, níbi ó ti fi dá bátànì sí ara tòun. Ó ní owó tó wà lápò tòun yẹn, ₦190,000, ó ní ó ti pòórá, tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tòun. Ó ní gbogbo nǹkan yìí ní ọ̀daràn yìí ló ti kó lọ o. Ó ní yàtọ̀ sí eléyìí, àwọn èèyàn ṣàlàyé fún òun wípé gbogbo àwọn ohun èlò tí òun lò níbi iṣẹ́ tòun ní ọ̀daràn yìí ló ti bàjẹ́ pátápátá o. Ẹni tó jẹ́ agbèfọ́ba, ìyẹn Bánkọ́lé Ọlásùnkànmí, ó rọ ilé ẹjọ́ o wípé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí yìí, kí wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú, kí wọ́n sì fi ọ̀daràn yìí kí wọ́n fi sínú ìgbèkùn láti jẹ́ àǹfààní fún àjọ tó ń mójútó ohun tó ní í ṣe pẹ̀lú ìfìyàjẹ aráàlú tó bá rúfin, láti lè jẹ́ kí wọ́n tọpasẹ̀ ọ̀rọ̀ náà àti láti mọ ibi tí ẹjọ́ náà yóò wólẹ̀ sí o. Lẹ́yìn ohun gbogbo, ẹni tó jẹ́ òǹdàjọ́ tó ń léwájú ìgbẹ́jọ́ náà, ìyẹn òǹdàjọ́ Bùnmi Bámidélé, ó ti wá sún ìgbẹ́jọ́ sọ́jọ́ 8 oṣù kọkànlá ọdún yìí o, níbi tí ó ti sọ fún ọ̀daràn náà wípé kó sì wà nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní ìlú Adó Èkìtì láti mọ bí ẹjọ́ náà yóò ti lọ sí. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Láti bíbàjẹ́, jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà. Lẹ́yìn náà, tá a bá padà dé, ìròyìn ojú tó ó ṣe ń tẹ̀síwájú. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ̀kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn ńlójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. A tún tẹ̀síwájú nínú ìròyìn ojú tó níbi tí mo ti mú ìròyìn eléyìí tó sọ wípé olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Gombe.
Wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ lánàá o wípé ọwọ́ òṣìṣẹ́ àwọn ti bá wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ àlùsì, àwọn ọmọ èṣù kan, wọ́n ti tún jí àwọn èèyàn gbé o. Wọ́n jí àwọn èèyàn méjì gbé ní ìlú kan tí wọ́n ń porúkọ ìlú náà ní Ṣàbẹ̀wà níjọba ìbílẹ̀ Dúkú. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí tí ṣe ọjọ́ Àìkú yẹn, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Gombe, Mahid Abubakar, ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ ló ní wọ́n ti fìmọ̀ ṣọ̀kan láti ṣàwárí àwọn tí wọ́n jí gbé náà lójúnà láti rí i pé wọ́n dóòlà wọn kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù náà o. Ó ní kódà ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ìyẹn Okwa Echim, ó ní ó ti ṣígun o fún àwọn ọlọ́pàá láti tọpasẹ̀ àwọn ọmọ èṣù náà lójúnà láti rí i pé wọ́n dóòlà àwọn tí wọ́n jí gbé yìí láì jẹ́ pé wọ́n farapa o. Ó ní àwọn tí wọ́n jí gbé yìí ni wọ́n jẹ́ ọkùnrin kan àti obìnrin kan o. Ó ní ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá kò lè sọ pàtó irúfẹ́ àwọn èèyàn tí wọ́n jí gbé o. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá kò mọ orúkọ wọn. Ó ní ṣùgbọ́n ìdánilójú wà pé àwọn èèyàn méjì ni wọ́n jí gbé o. Ó ní àwọn méjì tí wọ́n jí gbé yìí ni ọ̀kan jẹ́ ọkùnrin nígbà tí èkejì yìí sì jẹ́ obìnrin. Ó ní ní báyìí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ náà, ó ní wọ́n ti ń tọpasẹ̀ àwọn ọmọ èṣù yìí lójúnà láti rí i pé wọ́n dóòlà àwọn tí wọ́n jí gbé yìí. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní láti ṣẹ̀rí ẹ̀. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí náà gẹ́lẹ́ eléyìí tí òun náà tó fẹ́ farapẹ́ eléyìí tí mo kà tán tó sọ wípé àwọn ọmọ èṣù ajínigbé wọ́n ti tún jí àwọn èèyàn méjì mìíràn gbé o lójú ọ̀nà Maraba Yoro Singh lẹ́kùn àríwá ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí a ti kà tó hàn dé nínú ìròyìn, ó jẹ́ kó rí mọ̀ pé ọ̀gangan ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ló jẹ́ ojú ọ̀nà márosẹ̀ Jalingo. Kódà ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ìyẹn Abdullahi Usman, ó fìdí rẹ̀ múlẹ̀ o fún àwọn oníròyìn. Ó ní àwọn èèyàn ṣàlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá pé ńṣe ni àwọn ọmọ àlùsù kan ńṣe ni wọ́n yìnbọn lákọlákọ lákòókò tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí gíwáwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà gbọ́, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ṣígun fún àwọn ọlọ́pàá pé kí wọ́n máa lọ síbẹ̀ o. Ó ní bí wọ́n ṣe dé ọ̀gangan ibẹ̀ tí wọ́n fojú gan ní ara wọn pẹ̀lú àwọn ọmọ èṣù ajínigbé yìí, ó ní ni wọ́n dojú ìbọn kọra wọn kòsà kòsà kòsà. Ó ní bí àwọn ọlọ́pàá ṣe yìnbọn ni àwọn ọmọ èṣù yìí náà ni wọ́n yìnbọn o. Ó ní síbẹ̀síbẹ̀ náà àwọn ọmọ èṣù yìí wọ́n rí i pé àwọn sì jí àwọn èèyàn méjì gbé lọ o. Ó ní wọ́n tún ṣe ìpalára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kódà yàtọ̀ sí àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n tún bà àwọn ọkọ̀ àwọn èèyàn jẹ́. Ó ní síbẹ̀ náà iléeṣẹ́ ọlọ́pàá ó sì ń tọpasẹ̀ àwọn ọmọ èṣù náà o lójúnà láti rí i pé wọ́n dóòlà àwọn tí wọ́n jí gbé yìí. Ó tún ṣàlàyé pé àwọn ọmọ èṣù wọ́n tún ń da àwọn ọmọ èṣù kan tí wọ́n ń da àwọn akẹ́kọ̀ọ́ láàmú lágbègbè kan nílùú kan lágbègbè náà. Ó ní ọwọ́ ti tó àwọn ọmọ èṣù náà. Ó ní gbogbo àwọn ọ̀daràn náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti kó sínú ìgbèkùn wọn léyìí tí wọ́n sì ti ń kà bòròbò níbi wọ́n ṣe ń ṣiṣẹ́ láabi wọn káàkiri àwọn ìlú àti káàkiri ìpínlẹ̀ náà. Ó ní lẹ́yìn ohun gbogbo tí iléeṣẹ́ ọlọ́pàá tó bá ti parí iṣẹ́ ìwádìí wọn tán lórí àwọn ọ̀daràn yìí, gbogbo wọn wọn yóò fi ojú wọn ba ilé ẹjọ́. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹbí báyìí náà ni a ó sì ti máa fi gígùn fún ti òní. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ aránibánidébẹ̀, òní ó jẹ́ kí ẹ máa rí wa wò kétékété ní ilé. Bákan náà Ajé Scott ọlọ́wọ́ ọ̀dán òní ó ń tẹ̀ sókè tẹ̀ sílẹ̀. Àmọ́ rírì yín o bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, ẹ̀ náà ò ní tán wò yín ẹ̀ lágbára Ọlọ́run. Àpò ṣàṣàmọ̀rà kì í gbẹ, àpò yín ò ní gbẹ fún ọlá, kò ní gbẹ fún ọrọ̀. Ó ní ọ̀ṣẹ̀ wọn lọ́bẹ̀ẹ́ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, gbogbo ìlànà lọ́gbọ̀n ní pé ẹ ṣe pọ̀. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye lágbára Ọlọ́run.